Ní women leader láyé, tìfẹ́ Olúwa yìí àrà ọ̀tọ̀ lọ́jẹ́, òun yàtọ̀ sí privilege pátápátá. Èmi ti ní support actress láyé, Táyà Ọlápàdé ọ̀kan ní aka Nọ́ọ̀sì Ìfẹ́, orúkọ tí gbogbo ìlú ń pè. Bọ́mọdé bá máa wí, wọn ní Nọ́ọ̀sì Ìfẹ́. Bàgbà bá máa sọ, wọn ní Nọ́ọ̀sì Ìfẹ́. Obìnrin kan ṣo tó dúró digbí, ó dúró digbí, ògiri rẹ̀ ńlánú. Ojúlówó ọmọ Ọlọ́run tòótọ́ o, ìránṣẹ́ Ọlọ́run tí ó gbọ̀jẹ̀gẹ́ rárá, ọgbà Jésù tọkàntọkàn ni. Kò sírú owó tó lè yí Jagunlabi lọ́kàn padà rárá. Ìfẹ́ Olúwa ló gbénú ayé Ọlápàdé, kólúwa bá jẹ́ kó sọ̀ láyọ̀. Ọ̀kan pàtàkì ní ọ́ nínú pioneer lecturer of the First College of Health Technology Ẹ̀kàn. Gbogbo ọjọ́ 23 oṣù kẹta lọ́jọ́ tá a bí ọ. Ọ̀pẹ́lẹ́ngẹ́ tó ṣubú làwo àwo òfò pupa yẹmí, ọmọge omi tó rẹwà púpọ̀. A principled woman, a biological daughter of Ọlánìpẹ̀kun ni mo wí, a spiritual daughter of David Olúṣẹ́gun Awólẹ́yẹ, a unique and noble wife of Samuel Ọlápàdé, a woman leader of Rotimi Jọláyẹmí. Ó kú àṣeyẹ. Gbogbo ọ̀gá pátápátá ni wọ́n ń kí ọ níléèwé Davis College of Health Technology pọ́nbélé. Wọn ló kú oríire, oríire ọ̀hún pọ̀. Gbogbo akẹ́kọ̀ọ́ pátá ni wọ́n ń kí ọ, wọ́n ń kí ọ. Gbogbo wọn pátá ni wọ́n ń yòbó rẹ. Wọ́n lẹ́ni ire ni ọ́, wọ́n ní kí n kí ọ. Ojú òní tì ọ́, ó kú àṣeyẹ òní. Èmi ọba gbogbo akéwì ni mo wá ń kí ẹ bí ọlọ́gbọ́n ẹ̀rù o. Èmi ọba gbogbo akéwì ní kí ọ bí ọlọ́gbọ́n àwọ̀fà. Àbùkù òní kàn ọ́, Ọlọ́run ọba òní jẹ́ o tẹ́ láéláé. Àṣèyí sáàmù ọdún, ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára lọ́wọ́ Olúwa. Ọdún owó, ọdún ọmọ, ọdún àìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ó ti jáwé pẹ́pẹ́ lónìí, ó ti dandan kó o tẹlẹ̀ yìí pẹ́. Ó pẹ́ láyé láṣẹ Elédùmarè ọba. Ojú rẹ̀ ò ní fọ́, etí rẹ̀ ò ní di, ò ní yarọ, ò ní ya wèrè. Pẹ́pẹ́pẹ́ lòún sarọ́, àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà. Òjòjò ní sọ́kọ́ má nẹ́jà kókó lára ọ̀tá lé wàá gbọ́ àtọ́ láyé, ogbó rẹ̀ ò ní ráre lágbára lọ́wọ́ Olúwa. Kò sí bó o ṣe pẹ́ tó láyé, ò ní mọ bójì ọmọ lọ́lá Olúwa ọba, ò ní ṣọ̀fọ̀. Èrè lóbìnrin jẹ́ lábọ̀ ọjà, èrè ni kó mọ jẹ́ tiẹ̀ lágbára lọ́wọ́ Olúwa. Okú gbádùn yọ̀tọ̀mì. Ọmọ oníbàdàn nílé Olúyọ̀lé, Ìbàdàn mèsì ọ̀gọ̀, ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun, òwò kẹ̀ǹbẹ̀ wọ́n bí ìjà. Ìbàdàn kúnlẹ̀, Ìbàdàn bẹ̀rẹ̀ kó o tó wọ̀ ọ́. Ẹlẹ́yẹlé lomi tí tẹrú tọmọ láyé pọ́npọ́n. Àṣejì rẹ lomi abúbù ẹ̀ nílẹ̀ Ìbàdàn, ìyẹn nílé Olúyọ̀lé. A kì í wáyé ká mọ́ làrùn kan lára ìjàgbóró làrùn Ìbàdàn. Ọmọ dọ́gbọ́n yọké, ológbòjò ló lẹ́yìn dọ́gbọ́n yọké, ọmọ oníké gbádà. Èmi wọ́n jò, ọlá wọ́n jò, iwájú yín owó ni, ẹ̀yìn yín owó ni, ọ̀tún yín owó ni, òsì yín owó ni. Ọmọ lówó, ọmọ lọ́rọ̀ nígboro. Mo dúpẹ́, mọ bọ́ polúwaga lẹ́ẹ̀. Ọmọ ológbòjò ló lẹ́yìn. Ẹ rí o, Nọ́ọ̀sì Ìfẹ́ o, ọmọ wọn nìbàdàn ni mo wí o. Tí wọ́n bá sọ pé Ìbàdàn tí ò gbójú lọ́wọ́, ẹ sọ fún wọn pé bàbá tí ń ló mú bàbá tí wọn lẹ́rú lógun. Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, níbi olè gbẹ́njà tí ń jàre olóhùn. Ìbàdàn ọmọ àjòrò sùn, àrólú owó, ọmọ arégún sìmọ́délé ọkọ tòní tàná tí kálukú jọ̀yà rẹ̀ lójú. Ìbàdàn ẹ̀mẹ̀sì ọ̀rọ̀ ẹ̀ẹ́gọ̀. Ogun òjà kókó bàdàn rí, olórí ológun ní bàbá tẹ̀yìn. Ogun òjà kókó bàdàn rí, olórí ọlọ́rọ̀ ní bàbá tẹ̀yìn. Ìbàdàn, ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun, òwò kẹ̀mbẹ̀ wọ́n bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá ó jókòó bàbá ẹlòmíín lọ, àgbàlá Ògúnmọ́lá ó tó kó bàbá ẹlòmíín sáré o. Ìbàdàn gbonílé ó gbàlejò, kápẹ́ birikoto káfúnni níwọ̀n méjì lómi ògùn, méjì lómi àánú, láfẹ́ wá ló lómi dúdú, láyìípo ló lómi pupa. Ìbàdàn mẹ́sì ọ̀rọ̀ nílé Olúyọ̀lé. Nọ́ọ̀sì Ìfẹ́, ìwọ tó sọdún yìí wàá ṣe tẹ̀mí ìlágbára lọ́wọ́ Olúwa. Èmi ọba gbogbo akéwì ni mò ń sọ fún ọ wípé òdòdó ayọ̀ rẹ ò ní rẹ̀ dànù.